Èdùmàrè dákun máa ń padà lẹ́yìn ọmọ akọrin. Ẹ rí rokoroko tí àbá ti rẹ́ ní jùbà ẹgbẹ́ ọmọ mọ́ roko. Àní kọrinkọrin tí àbá ti rẹ́ ní jùbà ẹgbẹ́ ọmọ mọ́ kọrin. Èmi àní ìkẹ́dẹ́ bí alára àgbà yìí dá. Ìkànnì Wisdom Yard TV ni mo wà tí mo ti ń dá bí ẹ̀dùn tí mo ti ń rọ̀ bí òwe. Ọ̀rọ̀ mi dórí èjìrẹ́ ọmọ yìí là ọba ọmọ. Ẹ̀dùn jọ bí òyì yìí là ń kí o, èjìrẹ́ òyì là o. Ẹni máa bẹ́dùn lọ́mọ kó bá mi kélé jìrẹ́ ọ̀kín. Èjìrẹ́ ọmọ méjì mi, èjìrẹ́ ń mi lọ́mọ. Ẹni máa géjì rẹ̀ wò kó bá mi bí eléjì rẹ̀ ọ̀kín. Ẹ̀dùn jọ bí ó. Èjìrẹ́ ọ̀kín wọ́n máa ṣàpọ́nlé ẹni táyé lọ́lú èjìrẹ́ ọmọ Kẹ́hìndé jìrẹ́. Èjìrẹ́ ọ̀kín nìyí ọmọ méjì yàrá róró. Òde kí lẹ́kún tẹrútẹrú o. Ọ̀rí mọ́pẹ́ ńlá ọ̀wọ̀kìlú wọ́tòrò, ọ̀wọ̀kìlú wọ́tòrò, ọ̀wọ̀kìlú wọ́tòrò mínímíní. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ya ẹ̀ tóbi lọ́mọ. Èjìrẹ́ ń bá bí ń bá jójójó. Èjìrẹ́ ń bá bí ń bá yọ̀, ń bá yọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń rí mi wò bí ìran. Ọwọ́ tó fi ń tẹ láìkì yẹn, èyí tó fi ń kọ́mẹ́ǹtì yẹn, eléyìí tó fi ń ṣìà yẹn, ò ní fi rùkú wọlé, ọmọ náà ní fi rùkú jáde lọ́lọ́ Ọlọ́run ọba aláwùrà. Ẹ̀rí bábá mi léèrè pé ta ló ń kéwì yìí. Èmi ajíyàmọ̀ súrátù ike ànábì náà ní ọjà rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń rí mi wò bí ìran. Èmi lá máa rí, ẹ̀yin ni wọ́n máa bá. A ò ní fẹ́lẹ́ ìṣàṣemọ́ lọ́lọ́ Ọlọ́run ọba aláwùrà.